Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
We will reopen all those cases using this Mohbad case very soon. Wọ́n wá mọ àwọn tó ń operate silently tó yẹ pé case tiwọn náà fi ń promote political career wọn. Àwọn tí wọ́n fi ikú àwọn èèyàn kan náà fi ń promote political career wọn. Àwọn tí wọ́n gọ sẹ́yìn MKO Abiola lánàá tí wọ́n sọ pé àwọn ni NADECO, àwọn làwọn ń tán sọ́nà fún, tó jẹ́ pé they are beneficiary of MKO Abiola demise today. Tó bá wù yẹn gbọ́, tó bá wù yẹn má gbọ́. We will put a face, faces of everybody, role tó yẹ kí everybody ṣe play. We will put faces on this struggle. Thank you all. Ẹ ṣé gan.
Thank you so much, Mr. Ishak. God bless you, sir. God bless you, sir. Mr. Laide San.
Kò tí kan wá ni.
Ẹ jẹ́ kí San Olaide kọ́kọ́ sọ̀rọ̀ àbí.
Right. All right.
Okay, thank you, Comfy. Thank you, Mama Comfy. Good evening, Generals, Gladiators. Good evening, Comfy Thinkers. Good evening, the panelists and mo fẹ́ join Comfy Thinkers o. Yeah. First of all, I need to appreciate everyone for always standing firm and always be consistent. You know, when three people have been interviewed by VDM, Prime Boy, is it three? Okay, three. Sam Larry, Prime Boy, and the driver. These three guys been invited to the inquest because of Baba Mohbad. Baba Mohbad lawyer ensured that these guys were at the inquest to give testimony. So there's nothing new in what VDM is taking from them, but it's only opening the eyes of the Gullites, Instagram clowns that are blind to Wunmi's propaganda. These guys, these three guys that came to the inquest, they did that on oath that will count at the inquest. But again, some people did a 360 and said no to inquest. Not to lule, about one to lule, no. Because it be so foolish of you say no to inquest and you are playing the driver's interview on your life, on your show, or hailing VDM. Because it took us a lot of time to ensure that this driver was at the inquest. Today, for those that are just hearing for the first time, he said, the thing that happened to Mohbad happened around that period. Around 3 a.m., they came downstairs, asked for something. He has given us a clue of what transpired, what happened to Mohbad. That something was happening in Mohbad's life around 3 a.m. and the so-called partner was nowhere to be found. And again, if you listen to what he said again, he said he never saw Mohbad. He left. Meaning, Adua's testimony of whoever said he saw Mohbad. Paroni. A blatant lie. See, that stupid boy lifestyle was telling us that he saw Mohbad early in the morning. Wunmi was shocked when he saw the driver around 11 a.m. on Monday. So, when we say we are challenging the legal advice, Lagos State, some people say we are wasting our time. When we spent money to bring the likes of Perez Hospital, spent money to bring Prime Boy. We spent money to bring the driver to the inquest, and you say the verdict or the legal advice from the Lagos State government should not be challenged. Awaiting the recommendation from the, because we know this game. You can't be saying you want to open the inquest all of a sudden when you hear one thing. One, we are challenging legal advice, and we are hearing that some witnesses or suspect, as the case may be, are being interviewed on social media. And you are telling me you want to read the recommendation on Friday. We are with that, no problem. We are with that, no problem. We will follow the normal process that they want to follow. But we already know that Mohbad, as at 4 a.m. Monday, he was badly injured. And the so-called partner waited for almost 48 hours for him to be treated. Yet, the driver told the Nigerian police they did not take any action to sanction or to further probe the partner. That why would you wait for more than 48 hours? Well, let me see, 24 hours for him to be treated. Now, let's now wind back again, back to the legal advice again. You are nailing spending and the nurse for negligence. But this guy was injured at about 3 a.m. Nothing was done to him until they waited for a kangaroo nurse, a quack nurse from Benin Republic, come and treat Mohbad. And you are saying those in the house should not be apprehended or should not be suspect. Again, we are saying we are not concerned about this Sam Larry Naira Marley nonsense that some people are saying that one petition Naira Marley nonsense. We are not about that. It is the testimonies of Perez Hospital and the testimonies of the driver, even Prime Boy, even Spending, and even Adura. It is clear to us that something happened to Mohbad. It happened from that midnight. And it wasn't from the show. It was right in the house. And those boys, they know what happened. Most especially that one that told about Mohbad that, oh, I the staircase. I'm talking about lifestyle now. Because he lied to us. He left the house early hours of Monday, which is a lie. The chat between Prime Boy and Lifestyle shows that Lifestyle was still in that house 3 p.m. on Monday. These are things that will make people to ponder. And they will still come on and say, Baba, you want justice. This is a man that brought some people to the inquest. Because consider my Soleni, if he said it on social media, it won't count. But he said it on that oath. Please, ẹ pàtẹ́wọ́ fún bàbá, ẹ pàtẹ́wọ́ fún Sansity, ẹ pàtẹ́wọ́ fún bàbá yẹn. Ẹ pàtẹ́wọ́ fún bàbá yẹn. If not, màá máa sọ ọ́ dálé ni. My talk will not hold water. But the fact that Perez said something and also the driver said something, I'm happy. Congratulations. I'm so happy, every one of us, that is still standing that in context of the say it can be used going forward. You can't be telling me that you will not take actions on what this guy have said. So, SAN Pedro Lawal, Engineer of Lagos State, we are watching. You won't allow this thing to you won't nǹkan tẹ́ ṣe yìí, you done something wrong and you all know it. But we are going the legal route to ensure that all those in the house, they know what happened. Again, I heard that someone is crying on the platform. She was one of those people that we asked to come to the inquest. But why are you going to social media and be crying? Why we also spent money on the pages of national dailies in Nigeria for you to appear at the inquest? Because you said there was a railing stuff. Into a railing yẹn ni. We are not talking about you are the nurse. Baba is not saying maybe you are the nurse. He said, you said That railings kan kọ́ nínú ilé Mohbad, and under 24 hours, your name was included. Wá gbẹ́nu sí mic. Anywhere in the world, you did not show up. So your ranting on any platform holds no water whatsoever. We don't care about this. Come to the inquest under oath ni. No, yan kankan point GN lórí wọn point kankan kọfẹ́ nẹ̀. You are seeing things who are cool in it. Remember when Adura was talking at the inquest and he said he was not comfortable? They asked him to come back. Court of tó bá ti ń sọ̀rọ̀ nínú court, wọ́n máa fẹ́ ní chance láti lè sọ̀rọ̀. Nobody will gag you. Nobody is gagging you. Come to me. You can still show up on Friday if you want to show up and say, ah, only can why you can go there. Today that you are ranting today, it holds no water. Because you already know what the driver is saying or what the driver said at the inquest has already nailed, you know who. Nailed someone in the house. There's no point for people to be running helter skelter. And I'm asking, ta ló gbé nǹkan dání? It might be a rhetorical question, or you might want to answer that question. But ta ló gbé nǹkan dání? It is not yet a rule yet. Again, it's a process. We are fighting to the end. Ọlọ́run máa lè fún wa ṣe. But let's continue to call upon the Lagos State government, the Nigerian Police Lagos State chapter, can go back and start their investigation. It's not too late. Based on what have been said at the inquest. It's not too late. You know your job. Because the driver of the private jet told you what happened around 3 a.m. You did nothing. That is why I always say I passed vote of no confidence on the Nigerian police on the 7th of October, 2023. Because that preliminary report was too watery for me in a homicide case. It was too watery. It was too watery. Someone can't tell you that I won't touch it. I touched the neck of someone and it's cold and it's dead. Sure, hospital me. The rest told you rigor mortis more than 3 hours. But you said a driver, Chinasa, touched Mohbad, and that one was the one that said Mohbad is dead on their way to the hospital. And you brought a watery, a kangaroo preliminary report, and you want me to believe you. And some people think like, police is working. Working what? I started with the responsibility. The family of Aloba, they are not starting with the responsibility of investigating or interrogating suspects. It is the job of the police. It's the job of the police. It's not my job. And I'm not people are so I will hammer on the anomalies, the lacuna or anything that is not right. The police must do their job, and as far as we are concerned, they are not doing their job. Thank God, the same Lagos State set up coroner's inquest, and you don't want us to talk about coroner's inquest. You don't want to say, kí ló ṣẹlẹ̀, what is the whole recommendation based on all the witnesses and suspects that are spoken. That's where we are appealing. Nobody is appealing against Naira Marley being exonerated or Sam Larry. Far from it. People should stop misleading innocent people. Please, you know. But because you are doing Arsenal versus Man U, Ronaldo versus Messi, Wizkid versus Davido on J4M, you should not be doing that. Because this is coming from Baba. You should not support it. It is absolute jack shit. You need to stop. You know the right thing. You know why you are sleeping. Ah, nǹkan táwọn people yẹn, nǹkan tó ṣe ó dá o. Ah, nǹkan tí Situ yẹn ṣe ó dá o. But you come on social media and be lying to yourself. You can lie to everyone, but you can't lie to yourself. That's the thing. O lè pa for everybody, but o lè pa for when you are sleeping. When you are sleeping, when you are probably in your to one toilet, tó ń toilet lọ́wọ́. Ah, come on, ah, ọmọ ìwọ ni mo lè ń pa ní TikTok o. You know they are lying. You know you are lying now. Why should I? You know you are lying. You know. Wọ́n lost his son. And you are saying the man is not taking justice. Owó ló ń wá. I was on TikTok. Sorry, I was on Instagram today. A lady, someone sent me a podcast. A young lady and a guy were talking about J4 and a guy that was killed in Surulere one time, Brown Street in Surulere. They talk about Mohbad, they talk about that boy as well in Surulere. And in the comment, I was seeing someone, she was not highlighting that Baba Mohbad was the one that bent the neck. And I gave her, I didn't make curse it. I wrote something. And there's a certain lady on TikTok, her name is Zoe.
Zoe, I saw her, she's giving to her. But I highlighted and she said, "Oh wow, this is what happened. Okay, well, that look pa Mohbad ni." Because she lied on Mohbad. I said, "No, Mohbad did not bend the neck." I told her that Wunmi herself, Wunmi, when the nurse told Wunmi that they asked her, Ta ló pa Mohbad, I said, "Ask Wunmi." The nurse said it. I told her on Instagram. I replied her today. You can be doing that as well. You can highlight things to them and say, at the inquest, not also.
I just see my time, my mouth.
Inquest sọ ní inquest Mohbad kú ní 3 p.m., not outside. She said it at the inquest. Ó sọ bẹ́ẹ̀, Wunmi herself said it, and she came on TVC and said 20 minutes after, local hospital. Who is lying? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ Ọlọ́run. Thank you so much, Comfy. Thank you, Comfy Thinkers. Thank you, General and Gladiators. I appreciate you all. We are waiting on Friday. Let's see how it pans out. But tomorrow we are going for our appeal. If it doesn't stop anything, let's keep our fingers crossed. Let's keep supporting this movement. We love you. I love you. Bye.
Thank you so much, SAN Olaide, the critical thinker.
Olaide, please talk about the inquest.
Thank you.
So
Yes, we've heard about it that it's going to open on Friday, right? I think it's on Friday. Abi?
Olaide, when?
Yes, Friday. Friday, yeah. Yeah, Friday.
Yes, ma'am.
Maybe recommendation, maybe they want to do something, we don't know, but we are waiting for them on Friday. Let's see how it pans out. Thank you.
All right. Thank you so much. Mommy G babe. Mommy G babe.
Yeah, ẹ káalẹ́ everybody.
Ẹ káalẹ́ mà.
Ó dà pé wọ́n echo. Àbí okay. Ẹ káalẹ́ everybody, the panel, the host, the panelists and the I'm gonna make it short. I'm here because mo ń sùn gbà yẹn, mo tají. Lórí Àbẹ̀fẹ́, olórí burúkú, olòṣì, má ṣàǹfààní, ọ̀tá Ọlọ́run àti humanity. Wá dá padà fún ẹni. Sórí kòtò ikú tó gbẹ́ sílẹ̀ fún ara ẹ̀ àti àwọn Wùnmí àti supporters ẹ̀, fún ara yín lẹ máa fẹ́ sára yín kó sínú ẹ̀, ẹ máa jì síbẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ làwọn èèyàn máa dúró ẹ̀ ń ṣe pé ìwọ àti ìdílé ẹ lẹ́ni ikú yẹn. Ó ní àwọn tí wọ́n ń lọ sílẹ̀ fún àwọn èèyàn ní fúnra ara yín lẹ máa fẹ́ sára yín kó. Ìwọ olórí burúkú, ṣó mọ̀ túmọ̀? You don't even know what you're talking about. Ó sọ ọba onímájẹ̀mú. Ìfá inú mi ti ẹ̀dùn gbà tí Sister Comfy ní ṣé wòlíì ní ẹni. Ìwọ mọ application ọba onímájẹ̀mú. Ìwọ mọ ọba onímájẹ̀mú gbà yẹn tó lọ sí òbò lọ́dọ̀ Paparino tẹlọkọ̀ hóòsì ńgbà yẹn. Àbí àbẹ tẹlọkọ̀ hóòsì ọba onímájẹ̀mú, àbólórí burúkú ní ẹni. Àwọn ohun tí ẹlẹ́ máa wá wá sórí kí ní tẹ́lẹ̀ máa sọ̀rọ̀ fún tó ní òbò ẹrùn tó ní ṣi tí ọba onímájẹ̀mú ti tẹ olórí burúkú kò sọ fún ẹ ńgbà yẹn. Ẹ̀kọ́ bàbá àwọn olè tẹ̀fẹ́ máa ń wá sórí kíní tẹ máa dára dẹ́rù bara yín. Àdàbí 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 tí Wùmí ò bá pa Mohbad àbí tí ò mọ tó pa Mohbad tí ò sí níbẹ̀, ìwọ wàá ráre tìrantìran àti gbogbo àwọn supporters àtàwọn tó ràn yín ẹ ráre kẹ tó kú kú òjijì. Àbólórí burúkú ni ẹni tí MFF yín àbí kíní olójú ẹran màlúù ẹ̀yìn ẹni ìkà yín ọ̀tọ̀ Ọlọ́run. Wọ́n pa ọmọ 26 years sínú ilé, ìyàwó òfò kò tẹ̀ ń ṣèyàwó, ó wọ́n gbé sínú ilé kò lè sọ síta. Ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ kan máa gbaṣẹ́ Ọlọ́run jẹ́ ní gbogbo àgbáyé. Òun náà ti lísì gbogbo orúkọ àwọn tí wọ́n ti pa lọ, àwọn tó tẹ̀ ní èèyàn tó ń jẹ́ jàǹkànjàǹkàn, àwọn Bọ́lá Òkè àǹkó tí wọ́n máa ní ẹ̀ máa ní kọ́ lọ́mọ evidence, ọmọ evidence fi ní wọn ni. Ẹ̀ẹ́dẹ̀ ń dalẹ̀ ayé rú, máa ṣègbè tọmọtọmọ tìrantìran Abẹ́fẹ́. Wọ́n sọ pé ó ń fi àdàbí sí pé dápẹ́ àdàbí dápẹ́ Wùmí ló pa Mohbad. Onídọ́gba ti sọ gbogbo yín orí yóò da. Kàrímọ̀ wọ́n kàn ń ṣe bí olórí burúkú kiri, wọ́n ti ta fún ẹ tó bá mọ̀. Ìwọ ló máa sọ kí ló kọ gbogbo àwa wọ́n gbé sínú ọ̀wẹ́, wọ́n gbé sínú mọ́ṣúárì, wọ́n ṣe kínní. Gbogbo yín ẹ̀ ní nísìnyí títí ayérayé àtìrandíran yín. Abẹ́fẹ́, ó jẹ́ yàgbà kẹ́fù.
Mi ò mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ni ìdẹ̀fẹ́ mọ̀ wọ́ ṣẹ̀dá yẹn tó kú tó pèsè ààrẹ àtọmọ àti dírandíran àtàwọn supporters àti Wùnmí àtàwọn supporters àti Ìyábọ̀ Ògbóyin, ẹ máa kúra yín lẹ máa kó síbẹ̀ lórúkọ tí bàbá tí ọmọ tẹ̀mí mọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. The way you people just talk, mo dẹ̀ ń gbọ́ ọ̀bọ ní májẹ̀mú wọ́ gbàtó ó ṣe nígbà tí ó ṣòṣì lọ́dọ̀ Paparino ń jọ yẹn ní kíní ẹ̀ jì báwo ló ṣe rí sórùn ó máa sọ bá ní májì. You better don't use anyhow that word, don't use it anyhow. Lórí burúkú ẹ̀ rí dínkù, ẹ fẹ́ máa blasphemy orúkọ Ọlọ́run, ẹ fẹ́ máa rí dínkù bọ́lọ̀ ṣe jẹ́. Ọ máa fi àjùlọ wọ̀nyí láìpẹ́ yìí. Wùmí ló pa Mohbad. Mi ò ní much ọ̀rọ̀ láti sọ. Whether say you or say you or say them, olóṣì, what do you know? Wẹ̀ wọ́n ń pè yín síta lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni ẹ gbà á. Ìbínú Ọlọ́run, òjò ìbínú Ọlọ́run ó máa máa rọ̀ lóyún lórí láìpẹ́ yìí. Ó tiẹ̀ ti ń ṣe, ó ti ń ṣẹlẹ̀, òun lẹ̀ ṣe nísìnyí. Ṣebí Wùmí apààyàn tó pa Mohbad, Wùmí tó sọ pé mi ò tiẹ̀ rí wọn àti ṣe anybody, òun ó ṣe wá, ó ṣe mí lókè, ó mí nílẹ̀, ó ṣe ń jáde, ó ṣe ń gbọ̀n lóhùn. Ẹ wá fẹ́ mú ìdílé kan, ẹ fẹ́ fọ́ ra ògùn wọn mọ́lẹ̀. Abọ́sẹ̀dé lẹ́nu pẹ̀lú gbogbo agbára fún ni. Anytime you mention baba, ẹ lè porúkọ Abọ́sẹ̀dé, we don't care. Ó dárúkọ bàbá, ó ti láwọn supporters, mo wá dá padà fún mi. Ìwọ ìṣẹ̀dá abẹ̀fẹ́ Austria bí mo náà lò wà bí Australia, mo dá padà fún ẹ. Mo kò tó kú àti kó tó sí ikú tẹ dá sílẹ̀ fúnra rẹ̀ lẹ máa kó sílẹ̀. Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ ti bẹ̀.
Mummy G babe, ẹ jọ̀ọ́ mà, VDM ti release video nísìnsìnsìnsìnsìn lórí Instagram nísìnyí, just now.
Ẹ kò Ẹ mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ok, káwọn ẹ lọ yìí.
Ó kàn ń sọ fún wa pé ó ń ṣe exercise, ó ń gbé weight, ó wá ní pé ó ní "I'm ready."
Ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ yẹn kira.
Ok, ẹ jẹ́.
Aha.
Ẹ bá ká gbọ́.
Ó ní pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Dẹ̀ máa fight it to the end.
Disconnected.
Ọlọ́run ṣeun o. Thank you so much.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn ti jí.
Ó ní mo wá sọ.
Bẹ́ẹ̀ni, àwọn èèyàn ló mà àwọn èèyàn ti jí sí kínní.
Sorry G, Mummy J babe, sorry ma. Ah, ó pọ̀ jù.
Mo sọ kọ́kọ́ ní àlẹ́ nǹkan lọ́dọ̀
Connected.
Thank God o.
vengeance mà, ẹ má bínú mà yà.
Ọlọ́run ìyanu.
Bẹ́ẹ̀ni, mo sọ kọ́kọ́ lọ́dọ̀ vengeance.
So you want to know why I started this justice for Mohbad again? Hmm? Because unlike before, I have more influence now. I have more engagement now. I have more followers now. And above all things, I have more money now. So it's the right time for me to fight for the matter. Do you understand? And guess what? Now, I'm not be say one fan base, you follow me talk. No. I have the strongest fan base in the country. No, I don't even have a fan base. Fan base now for musician. I get the strongest movement for the whole country. Nobody if you follow me, Rick. The Rattel is the strongest. Yeah, you know. The fourth arm of the government, don't play. So it is the right time. They say, is it to chase clout? Is it to get YouTube money? Which YouTube money? How much? You know how much I don't spend so far? This Mohbad driver, the driver of the Prado, they ruined his life because of this case. He needed to speak. How much I give him? He live from month to month. I give him 300K. Say, okay, I will help you find work. Prime Boy, how much did I give him? You know, if he sell music, nobody likes him no more. Because of how that case went, I give him you know how much I don't spend so far? Since I come, I don't spend close to 3 million naira on this shit. Because I am ready for it now. And the boy will get justice. You're going to learn, and you will learn the hard way. Small, small, I will see him. You know what? Don't worry. That is the matter don't quench. It never quench you. It never quench.
So
It never quench at all.
Ṣé Ọlọ́run lélẹ́yìí o, kò ń ṣe tèèyàn. We give glory all the time.
So you want
So that's it.
Yeah,
Disconnected.
ẹ̀kọ́ jẹ́ kí n conclude ṣe rí
At least kò ṣe Yomi tó ń gbowó àgbà. Exactly. Ah, hey, thank God o, Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
Connected.
nǹkan kan lọ́dọ̀ General Vengeance. Àwọn charity VDM mọ̀mí kan charity ó ti sọ kọ̀kọ̀ fún wa ńgbà kan.
Ó yí nǹkan kan jẹ fún wa. Ó ń gbà tí ó ṣe right up tó ní ó kìíní
Ń ṣe kíní.
ọ̀nà tí Ọlọ́run gbà ṣiṣẹ́ ní ọ̀nà ara ni. Ó kọ́ ní ẹ̀ kò mọ̀ mi kọ́fì. Kò déédéé jáde, òun náà ti sọ.
Power tap o.
Déédéé jáde, ó ti sọ, ó ní
Ẹni tó máa ń bá wa polówó power tap ń sọ à.
ẹja ẹfẹ ọwọ́ máa ṣe. Kò déédéé jáde, ó ti sọ pé spirit Mohbad
Kíní hang.
ní ẹ̀kọ́ ẹ̀kọ́ báńkì òkè no wonder tó.
Ó hang. Màmá press nǹkan báyìí, nǹkan míì ló máa gbé jáde. Ah.
Tí wàá òkè òkè, ó dà kó wà òkè sí. VDM ò déédéé jáde náà, ó sọ nǹkan kan, ó ní nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ilé tó ṣe, ó ní bọ̀bọ̀, ó ní àwọn kan wà, ẹ má fọ, ẹ má ṣèkà fún, ẹ má pa wọn, tí spirit wọn bá ń japoro, òun náà lélẹ̀ yóò gbogbo everybody ní spirit Mohbad ń dà láàmú. Then mo ti kúrò lórí yẹn. Ṣe rí àwọn olòṣè olórí burúkú tó kúnlẹ̀? Èmi ò rí ibi tí èèyàn kan lùzù tó pa ọmọ ẹ̀ tó wá ń kúnlẹ̀ ẹ̀bẹ̀. Ọlọ́run ló ní kẹ́ lọ mú kinní wa, ó speak volume. Ọlọ́run gbogbo yín lẹ máa jẹ gba. Mo sọ nǹkan kan láìpẹ́, àwọn èèyàn tí ń dá sọ̀rọ̀ yìí gan, mi ò ní dárúkọ ẹni yẹn, mi tẹ, I won't do that. Àwọn ará Èkó, Èkó gidigidi gan, tí wọ́n bá dárúkọ wọn gan, kò sẹ́ni tó mọ̀ wọn. Àlùjọ ń sọ̀rọ̀ ṣé lánàá ni, ó ní àdìtú kan wà.
Ṣé mi? Ará Èkó lèmi náà o.
Ẹ ti jáde Èkó.
Dá mi.
Àwọn ọmọ Èkó gidigidi. Ó wá mú àdìtú yẹn síta.
Kó ní mọ́mí kan sí o, ọmọ Èkó gidi ni mọ́mí kan sí o.
Èkó náà
Èkó gidigidi.
ẹ Ègùn náà ni wọn, àwọn Bàdágìrì lèkó báyà Bàdágìrì yẹn ti wá, Èkó náà ni Bàdágìrì, ààrẹ náà ni, àbí ààrẹ Èkó náà kọ́ ni.
Èkó gidigidi.
So ẹni ẹ wá sọ̀rọ̀ lánàá, kọ́kọ́ ní ẹ bá fa mo nínú ẹ má sọ bẹ́ẹ̀ mà. Mo ní sẹ́ mọ̀ pé ògo tí Ọlọ́run fún látara bàbá tó fún ọmọ ẹ̀ lọ́nà wá ṣe àló dá padà sí bàbá. Bàbá á gbọ́, bàbá ló kọ́ ọmọ ẹ̀ lórí ẹni yẹn dẹ̀ dá ní, ó dẹ̀ agree pẹ̀lú mi. Ó wá sọ̀rọ̀ pé ẹni tó lọ́mọ ọba ni. Ó ní ó wá gbé mi lọ síbì kan, ó ní ṣe mọ̀ pé mo ní kí ló dé tó fi gbé kínní lọ ọmọ yẹn àti Wùmí báyà tó lóyún kọ́ tẹ̀ gbé sá lọ kọ́ máa. Ó ní no, ó ní kò rí bẹ́ẹ̀. Ó lẹ́ni tó wà lé olórí olóburú, gbogbo ẹ̀rọ náà ló ti ń sọ kínní yẹn. Mo wá ní òkè, kí ló dé kó gbọ́ ọmọ ọ̀kọ́ tán? Ó ní no, ó ní ta ló nígbà tó bá yá, wọ́n ní ọ̀fẹ́ jẹ́ kí kinní yẹn kúrò ní kí ṣí kinní yẹn kó kúrò lọ́dọ̀ wọn. Ó kúkú better kó kúkú kúrò kí